Bismillahirrahmanirrahim. Dr. Praise on the beat. Àlàáfíà. Áńgẹ́lì mi ò ní sùn. Eriwo ya ògùn wa tán. Lọ́la kó fàyà kún Ọlọ́run ọba. Ewé ń jẹ́. Lọ́la kó fàyà kún Ọlọ́run ọba. Ewé ń jẹ́. Ewé ewé ajẹ́. Ewé ń jẹ́. Àwọn onígbàgbọ́ sóhun mi rọ̀jò dìbò. Ewé ń jẹ́. Ewé. La ilaha illallah. Alawalu, alakiru, asọ̀hírù, abatinu, Ọlọ́run ọba. Ìwọ ló pamọ́, ìwọ ló fara jáde. Yé alárágbá yìí dániyán, àrà tó wù ọ́ dáadáa ló dẹ̀ ń dán. Èyí tó ní káwa máa fẹ́ wé.
Please, I want you to do it. I have been using this for the past 6 years ago, and it is working perfectly. So let me show you something. This is stone. This is stone, and this is stone. Have you seen it? Here in Nigeria, we call this Ako Okuta. Ako Okuta is very strong in nature. It's very strong. Apart from this, if you can see any stone that is very strong like this, it's very strong, you can also use it. So the two material you need for this tip is Epo Obo. This is Epo Obo. This one is very big. I just use this for an example. So this one is very big. Epo Obo. Epo Obo and stone. Just one stone. Either you use white stone or you use this brown stone. Anyone that you see over there, you can use. Anyone that you see over there, you can use it. As much as it's strong. Strong. That is what you want to use for this tip. You see this tip? I've been using it, as I said. I have been using it over 6 years ago, and it is working right now. It's working perfectly. It worked perfectly. You see this tip is general purpose for protection. For protection, is sorry, we call it is sorry in Yoruba language. Aseta. It work like magic. It work like magic. When you are using it, believe me, you self, you know that you are using something. You are using something, but the only material that you need is Epo Obo and this stone. That's all. You don't need to add any other to it. This stone, you can use it for many years. You can use it for many years. But how to do it? That is what I want to explain today. It's very simple and very, very effective. Hello everyone, welcome back to my channel. My name is DR MUTIU OLATIBOYE, also known as Baba Ewenje. If this is your first time here, everything I do is to share a spiritual tip to help your spiritual life. And if this topic or any of my contents are very interesting, please don't forget to subscribe to this channel and make sure that you turn on the notification bell, so whenever I upload to this channel, you'll be the first person to watch. And if you need more of my videos, you are free to go back to my previous video. You see a lot of videos there that can help your spiritual life. And if you don't understand, you are free to call me on 07037422552, or you message me direct on my WhatsApp number 09053332747. So as I was saying today, I want to explain how to use stone and the Epo Obo for back to sender, to protect yourself against any attack, to be strong when they try to do something bad against you physically and spiritually. Believe me, it will backfire them. You know, I told you, I've been using this over 6 years ago, and it worked perfectly, and now it's still working. Yes. And so I want to share it with you today. If you can do it, if you can try it, it's very simple as ABC. You don't need to add any other to it. If you don't have Epo Obo, you can contact me. If you want to buy, like this one now is 1,500 naira Nigerian money. This one is male Epo Obo, Ako Epo Obo. Have you seen it? This Epo Obo, it has a lot of benefits when it comes to spiritual aspects. It has a lot of benefits. So today I want to teach you how to use this Epo Obo, a little of this Epo Obo and this stone, to protect yourself against any attack. So how to do it? You will get this Epo Obo, you grind it very well. Grind it very well. Just small is okay. You don't need plenty one. Just small is okay. You grind it very well. Then now put this stone inside a pot. You put inside the pot and you add enough of water to it. Water, you add enough of water to it. Then you now put this powder, this epo powder, you put it on it and you set it on fire. You cook it. Cook it very well. Make sure that the water is boiled. You boil it very well. Then after the boiling, don't allow the water to dry. Are you with me? Don't allow the water to dry, because you don't have anything to do with the water, but just make sure that the water is over boiled. Then after that, remove this stone. So what you need is the stone. You don't need the water, please. You don't need the water but there is a way you can use this water. I will also explain that. You see this stone now, you are going to keep it. Just keep it somewhere safe. Don't mix it with any other thing. You don't need to do anything. You don't need to add anything to it, but how to use it. You see this water, the one that you use to boil this stone, go and throw it away. You don't have anything to do with it. Don't drink it. Oh. Don't use it to bathe. Oh. Go and throw it away. Are you with me? You see this stone, once in a month, ẹ̀ẹ̀kan lóṣù, ẹ̀ẹ̀kan lóṣù. Once in a month. Don't ever try to use this stone twice in a month. I don't want any question. Don't message me on WhatsApp. Please, Baba, I've made a mistake. I use this stone three times in a month. You are your own. Use it once in a month. Once in a month. But how to use it? You see this stone, you are going to put it, you put it inside your bathing water. You put this stone inside your bathing water. You leave it there at least for 5 minutes. After 5 minutes, don't remove it. Use the water to bathe. But if you want to bathe this water, either use it in the night before you sleep. You can use it with your children, you can use it with your husband, you can use it with your wife. Use it to bathe. Use any soap of your choice. Either use black soap or use chemical soap to bathe. Are you with me? So then after the bathing, you remove the stone and you go and keep it. If you do it on the first, that the next bath will be next month on the first. Or you can do it anytime in the month. You can do it on the 5, you can do it on the 10, you can do it on the 20, but make sure that you use it once in a month. Once in a month. Today is first. I am going to use my own today by the grace of Almighty God. This one will end bad dream, negative energy, having a sex intercourse in your dream, eating your dream, someone is disturbing you when you are sleeping, and promise and fail, and anything concerning spiritual issue. That is how this stone work. So you have to keep it somewhere safe. But when you are in the state of your period, I'm talking about women, please don't touch it. You are not allowed to use it when you are in the state of period. Your menstruation. So you don't allow, don't touch it at all. Just leave it. So that is how to use it. So èyí tí mo bára sọ náà ni pé bí a ṣe máa ń lo akọ òkúta àti èpo ọ̀bọ̀ fún gbogbo ìṣẹ́gun à ń jẹ lójú oorun ni o, ọkùnrin obìnrin bá lò pọ̀ ni o, ọkùnrin bá lò pọ̀ ni o, ọkọ ọ̀run ni o, ara tá a bá ń sùn ara máa ń ro wá tá a bá jí nǹkan kan tàbí promise and fail, gbogbo nǹkan ló ń ṣiṣẹ́ fún. Àmọ́ kò lè gbówó pé ó ń gbówó 10 million wá kíní kan kalẹ̀ kó gbówó wá bẹ́ẹ̀. Tá a bá ń sọ̀rọ̀ nípa àsọra, akọ òkúta, ẹ jẹ́ ká lọ wá èpo ọ̀bọ̀ díẹ̀, ẹ jẹ́ ká gún èpo ọ̀bọ̀ yẹn kó kúnná. Á jẹ́ ká ju òkúta yìí sínú pọ́ọ̀tù kan, ká bomi tó bá pọ̀ ló ká bu lórí.
Ká wá da èpo ọ̀bọ̀ yẹn lé lórí. Ṣá ti dà á lé, ẹ jẹ́ ká sè é. Tá bá ti sè é, tó bá ti hó dáadáa, tá a rí pé ó ti hó dáadáa, ẹ jẹ́ ká yọ òkúta yẹn. Tá bá ti yọ́, ẹ wá jẹ́ kí a lọ da omi yẹn nù. Ẹ má jẹ́ ká mu omi yẹn o, ẹ sì má jẹ́ ká fi wẹ̀ o. Ẹ dákun. So tí a bá ti fẹ́ lò ó, ẹ̀ẹ̀kan lóṣù òun la máa ń lò ó. Ẹ jẹ́ ká máa fi òkúta yìí sínú omi tó bá tó wa wẹ̀, ká fi sanra, àtaya, àtọmọ, àti bàbá àti ìyá, ẹ jẹ́ ká fi sanra. Ẹ̀ẹ̀kan lóṣù la máa ń lò ó. Tí obìnrin bá wà nípò nǹkan oṣù ẹ̀, kán má lò ó. Tó bá ti parí nǹkan oṣù, kó lò ó. Sọ́rọ̀ mi yé? Nínú oṣù, ẹ̀ẹ̀kan la máa ń lò ó. A gbọdọ̀ lò ó lẹ́ẹ̀mejì lóṣù. Kódà a lè lò ó ní àárín oṣù yìí ńsìn, kó tó di on the 1st oṣù tó ń bọ̀ ká tó tó lò ó. Kó sáà ti jẹ́ ẹ̀ẹ̀kan lóṣù. Sọ́rọ̀ mi ti yé? Kò kàn gbọdọ̀ súnmọ́ra wọn jù ni. Sọ́rọ̀ mi ti yé? Bí a ṣe máa ń lò ó nìyẹn. Tá bá ti lò ó tán, ẹ jẹ́ ká mú ká tọ́jú ẹ̀ pamọ́. Kò sí nǹkan tó bàá jẹ́, but kóbìnrin tó bá wà nínú nǹkan oṣù, kó má fọwọ́ kàn. Ọ̀rọ̀ mi ò ní jù báyìí lọ. Èmi náà lọmọ yín, àbúrò yín, olólùfẹ́ yín, Dr. Mutiu OLATIBOYE táyé mọ̀ sí Ewéńjẹ́. Tó bá dìgbà míì, á tún mú ohun tuntun yàtọ̀ sí eléyìí wá. Ẹ má gbàgbé láti subscribe sórí ètò kí lè kó fún wa ní ọ̀pọ̀lọpọ̀ àǹfààní lórí àwọn nǹkan mìíràn tá a ti ṣe àti èyí tá a ti ṣe, torí pé èyí tí a ti ṣe ó pọ̀ ju èyí tí a ti ṣe lọ. Tó, ó dàbọ̀.
Ẹgbẹ́ Ewé ń Jẹ́, iwájú ṣáni tí tàwa, Ọlọ́run ló dé wa ládé níyì, ṣe bóun lóhun tó ṣológùn ló wà lẹ́ṣà, ẹgbẹ́ wa ò ní tú o. Alright, èèyàn mi, ẹ jẹ́ ká lọ sọ́dọ̀ Dr. Mutiu Taiwo Olatiboye yìí, president ti ya ni. Èjì rẹ̀ o, wíríwírí lójú orogún.